Sùúrù ni bàbá ìwà. Gbogbo àgbà tó bá ní sùúrù, irú wọn ní í jẹ ayé pẹ́. Nídàkejì ẹ̀wẹ̀, àgbà tó bá fọwọ́ líle máyé, irú wọn ni ìrẹ́ni bá ṣeré. Ká ṣẹra wa, ká dira wa sínú, òun lógún tọ́mọ aráyé gbé tira wọn. Ènìyàn tá a ṣẹ̀ tí ò dáríjì ni, tó bá fúnni lóbì, ká má jẹ́. Àforíjìn òun lòpó àlàáfíà. Ẹni tó kọ̀ tí ò foríjì ni, ó ru ẹrù wúwo sórí ara rẹ̀, ṣùgbọ́n ẹni tó bá foríjì ni, ó ṣí ilẹ̀kùn fún ìtùnú. Ìbínú ohun èdì ni wọ́n jọ ń rìn. Ẹnikẹ́ni tó bá lè bínú àbíjù, kó má wulẹ̀ ṣiṣẹ́ mọ́ o, nítorí iṣẹ́ tírú wọn bá fòwúrọ̀ ṣe tí wọ́n falẹ́ ṣe, ìbínú fi ọjọ́ kan ṣoṣo á fi gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Inú bíbí ní sọ ní dẹni ibi, ẹ̀dọ̀ fùfù ní sọ ní dẹni àbùkù. Ẹni tó bá fẹ́ fẹ̀yìntì, ẹni tó fẹ́ jẹṣẹ́ ẹ̀pẹ́ láyé, bó bá ń bínú, á bínú rẹ̀ níwọ̀nba ni. Lágbájá ti bú mi ná, èmi ò bá ṣeré o. Tàmẹ̀dù ṣẹ̀ mí, èmi ò bá rìn. Kò sẹ́ni tí ó parí ọ̀rọ̀ yìí, gbogbo ẹjọ́ dòde ọ̀run. Ṣé ìwọ ò mọ̀ pé tá a bá bẹ Olódùmarè, á máa dáríjì ni? Èmi ló wá ṣe ìwọ ènìyàn tó fi níwò ní ṣe àforíjìn. Ọ̀pọ̀ ènìyàn ló ti ṣe ohun tó burú jáì sí ọ lóòótọ́, àmọ́ ìbínú ò ṣèso re, bẹ́ẹ̀ ni àìforíjì ní fa ìbalẹ̀ ọkàn. Ronú kí o mú ẹni tó ṣẹ̀ ọ́ kúrò lọ́kàn báyìí kí o foríjìn.